Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbẹ́mìí mì lásìkò tí ọdún ọlọ́jọ́, èèyàn ọdún tó tóbi jù ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ilẹ̀ Yorùbá, tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹ rántí pé ọjọ́ àkọ́kọ́, ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án, ìyẹn 30th of September, tó jẹ́ ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, ní ayẹyẹ ọdún ọlọ́jọ́ tó tóbi jù ní gbogbo Ilé-Ifẹ̀ àti ilẹ̀ Yorùbá ló máa wáyé, níbi tí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Kábíyèsí Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, yóò ti dé adé ààrẹ tó dúdú adé, ìyẹn lẹ́yìn tó bá jáde nínú ìgbàlẹ̀ fún ọjọ́ 7 tó fi máa ń ṣe ìgbélé. Ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá tí ayẹyẹ ọlọ́jọ́ wáyé ẹni wàhálà máa ṣẹlẹ̀ táwọn ọmọ jàǹdùkú jọ kọlura wọn, tó sì jẹ́ pé níṣe ni ìbọn ń dún kàkàkàkàkà tí wọn kò tiẹ̀ bẹ̀rù, tí wọn kò bọ̀wọ̀ fún àṣà Yorùbá rárá. Lẹ́yìn ìjà náà, ọ̀pọ̀ èèyàn la gbọ́ kó farapa o. Bẹ́ẹ̀ la gbọ́ wípé àwọn èèyàn tí yóò tó bíi márùn-ún ẹ̀mí wọn bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá, ní èèyàn méjì péré ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó náà sì jẹ́ ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress, ìyẹn OPC. Bákan náà ló ní ọ̀pọ̀ èèyàn ló farapa lásìkò tí wàhálà náà wáyé, ṣùgbọ́n tó láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún.